نعم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على سيدنا رسول الله صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين وبعد. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó máa fi Ìsìláàmù tó fi ṣe sàárà fún wa. Ọba wa fi Ìsìláàmù kẹ́ wa ni ó fi ta wá lọ́rẹ. Kìí ṣe wípé mímọ̀ ṣe la máa ṣe, ó ṣà wá lẹ́ṣà ni. Torí àwọn kan ń bẹ Ọlọ́run ò ní kán rí Ìsìláàmù ṣe. Ọba tó ní káwa máa rí i ṣe tó wá fi wá síbẹ̀, tó ṣe wá lọ́mọlẹ́yìn Ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, tí ń jẹ́ ànábì ìkángun fún gbogbo àwọn ànábì, tánàbì mi ò tún ní wá lẹ́yìn rẹ̀ mọ́, tó sì ń jẹ́ òjíṣẹ́ ìgbẹ̀yìn fáwọn òjíṣẹ́ tá a máa ráwọn òjíṣẹ́ tí wọ́n máa jíṣẹ́ lórí àgbékalẹ̀ ànábì Muhammad àtàgbékalẹ̀ àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti kọjá lọ. Kọ́lọ́n jẹ́ káwa náà pẹ̀lú wọn. A ṣàdúrà fún gbogbo àwọn kìbáàrù náà àtàwọn sàdáàtù náà, àwọn àgbà wa nínú mímọ̀ látòrí Maulana Sheikhuna Adam, Sheikhuna Kamal, Sheikhuna Yusuf Al-Ibwaji, Sheikhuna Tajul Adab, Sheikhuna Mustapha Zaglul, Sheikhuna Abdullatif Amuni wa Jirjisu Akodo wa Sheikhuna Muhsin Edu rahmatullahi ta'ala alayhi, àti gbogbo àwọn àfà tí wọ́n ti lọ tí wọ́n ṣiṣẹ́ Islam. Maulana Fadilatul Markaz, Fadilatul Mudir, Mudirul Am, Ọlọ́dàkùn jẹ́ àrí bàbá náà pẹ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Báwọn kọ́ta ti pọ̀ tó, Ọlọ́dàkùn má jọ jẹ̀rí bàbá náà. Ọlọ́dàkùn jẹ́ àrí bàbá náà pẹ́. Àwa ṣàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yà wa tẹ́ ti wà lórí ètò àtàwa tá ń sálámà, àwa náà ń sálámà sí yín pé assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Eléyìí a fẹ́ kó jẹ́ quick one, a sì ń fẹ́ kẹ́ dákun kẹ́ bá wa ṣí ètò yìí dáadáa. Kódà bẹ́yàn bá lè ṣí ẹ̀rẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá àbí jù bẹ́ẹ̀ lọ, a mọ̀ pé iṣẹ́ olóore ni, kò sí kékeré nínú tá à ń pè ní aljihad, effort ni, kó dé ọ̀dọ̀ kó wá àtónílé àtẹlẹ́mù, nítorí pé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n da aṣọ Ìsìláàmù bọ́ra, tó sì já sí pé ọ̀tá Ìsìláàmù ni wọ́n, ọ̀tá alukur'ani ni wọ́n, ọ̀tá ànábì Muhammad ni wọ́n sallallahu ta'ala alayhi wa sallam. Ẹni tí ò mọ títóbi ànábì kò lè mọ iyì ànábì. Ẹni tí ò dá ànábì mọ̀, báwo ló ṣe fẹ́ mẹ́ta ń pè lánàbì? Ẹni ó kàn ń rí ànábì nírí aṣọ téèyàn kan lè wọ̀ sọ́rùn tí ó máa bọ́, tó ń rí ànábì bíi bàtà tí ó máa bọ́ tí ó máa wọ̀, ẹni tí ń rí ànábì lẹ́ni tá a lè máa fi jẹ, tá a lè máa fi mu, so kò lè mọ ànábì. Ẹni tí ò mọ ànábì tayọ wípé ànábì jẹ gbèsè kú, báwo ló ṣe fẹ́ dá ànábì mọ̀? Ẹni tí ò mọ ànábì débi wípé ànábì àìmọye nǹkan ló tọrọ tọlọ́hun ò gbà fún, kódà ibi pa ànábì kú ní inna lillahi wa inna ilayhi raji'un. Tírú yẹn bá wá ń sọ pé a lè fọlá ànábì tọrọ, ó yẹ ká mọ̀ pé kò mọ ànábì, kò dá ànábì mọ̀. Náà òun ni ò wá ní jẹ́ ká fa ọ̀rọ̀ yìí gùn. At-tawassul bijahi nabiyyi sallallahu alayhi wa sallam, fífi ọlá ànábì tọrọ, ẹni tá à ń pè ní Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tá a mọ̀ a mọ̀ tá a bá mọ̀ ní ànífà ànábì ṣeré. Ìfọlá ànábì tọrọ yìí, káníkọ́lọ̀ ń wọlá ànábì kó gbàdúrà wa, jaizun fi sharia, nǹkan tó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin, kódà tó ní àdísù, kódà ó tún ní ayé al-Qur'an, tó sì ń já sí pé fi madhhabi jumhuru ahli ilmi, nínú mazhabi bí wọ́n ti máa wí jumhuru àwọn onímọ̀, gbogbo wọn náà ni wọ́n gbà yí pé káfọlá ànábì tọrọ jaiz, nǹkan tó lẹ́tọ̀ọ́ nù Ṣàríà ni. Minal hanafiyya wal malaqiyya wal hanabila, kódà lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n jẹ́ àwọn hànàfíyà, lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n jẹ́ àwọn màlìkíyà, lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n jẹ́ ànábìlà, gbogbo wọn ni wọ́n gbà yí pé a lè fi ọlá ànábì Muhammad tọrọ. Wa fil mu'tamad min kutubihim, kódà eléyìí a mú jáde nínú àwọn tíra àwọn àfáà súnnà, láwọn tó já sí pé ọ̀pọ̀ wọn lónìí wọ́n sọra wọn di ọ̀tá ànábì Muhammad, wọ́n ń yẹpẹrẹ ànábì, wọ́n sì ń bàbàrà ẹni tí ò tó nǹkan, wọ́n ń kéré ànábì, wọ́n bìlítù ànábì láwùjọ, débi pé ànábì wọ́n bọ́ṣọ yìí kúrò lára ànábì Muhammad.
Tó fi di pé àwọn ọ̀tá Islam, gbogbo tí ò sí lára ànábì ni wọ́n ń kó sí ànábì Muhammad lára. Wa dhalika li'anna maqama an-nabiy sallallahu alayhi wa sallam al-azim, torí pé ipò ànábì tóbi, wa manzilatu ar-rafi'a indallah, ipò ànábì mà ga púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run azza wa jalla, thabitatun fil kitabi wa sunna. Ipò ànábì yìí, títóbi rẹ̀ ó fẹsẹ̀ rinlẹ̀ nínú Al-Qur'an, ó sì fẹsẹ̀ rinlẹ̀ nínú sunna. Wa man tawassala bi amrin thabitin fala haraja alayhi li'umumi qawlihi azza wa jalla. Gbogbo ẹni tó bá lè fi nǹkan kan ṣàkàsọ̀, tó fi nǹkan bẹ Ọlọ́run, tí nǹkan náà tó bá ti fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ ànábì, fala haraja alayhi, kò sábúrú kan fún ríyàn bẹ́ẹ̀, li'umumi qawlihi azza wa jalla, ní tìtorí ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ ní Al-Qur'an. Tá a bá lọ ka Suratul Maida aya 35, Suratul Maida should be Quran 5 verse 35. Ọlọ́ni wabtagu ilayhi alwasila, ẹ wá àkàsọ̀ sọ́dọ̀ Ọlọ́run, ẹ wá àtẹ̀gùn sọ́dọ̀ Ọlọ́run. Èèyàn tó bá kéré yóò lo àkàsọ̀ tó tóbi sọ́dọ̀ ọba tó ní tó tóbi. Alukur'ani àkàsọ̀ ni, Adam Muhammad àkàsọ̀ ni. So anabi tóbi, alukur'ani tóbi. Kódà nígbà tó Ọlọ́run fẹ́ ròyìn anabi, ó ní wa 'allamaka ma lam takun ta'lam. Àwọn Ọlọ́run la fi tí wà nẹ́bí mọ̀ ọ́, a fi mọ̀ ọ́. Wa kana fadlullahi alayka, nǹkan yẹn wá di ọlá léwọ ànẹ́bí lára, aziman, lọ́la tó tóbi. Ìyẹn fi hàn yí pé gbígbé alukur'an tọ́lọ́run gbé sínú ara ànẹ́bí, fadlun aziman, ọlá tó tóbi ni. Ìyẹn fi hàn pé òun ló jẹ́ ká ànẹ́bí tóbi. Ànẹ́bí tóbi. In tó bá sì tóbi lọ́dọ̀ Ọlọ́run, èèyàn gbọ́dọ̀ pàtàkì ẹ̀. Lálùkùránì fi ń sọ fún wa wípé wa man yu'azzim sha'a'ira Allahi fa innaha min taqwal qulub. Béèyàn bá pàtàkì ntọ́lọ́run bá pàtàkì, a máa túmọ̀ sí pé nìyẹn níbẹ̀rù Ọlọ́run. Ẹ̀wọ̀n ẹlẹ́yà bó ṣe pàtàkì tó láwùjọ, kéèyàn wá fojú yẹpẹrẹ kàmá ṣẹ̀ṣẹ̀ wá sọ àná Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Sòkòlò kó ṣíjú àánú wa. Àyà kan ilé tó sọ pé wabtaghu ilayhi alwasila, ẹ wá kàṣọ sọ́dọ̀ Ọlọ́run, nínú tá a sì lè fi wá kàṣọ lànà Muhammad. Eléyìí khasọ ó wà bẹ́ẹ̀ ládàáyanrí. Waqad wurida fi dhalika hadithun khasun, waqad wurida fi dhalika hadithun khasun. Ọ̀rọ̀ tá a sọ yìí, hadithu ń bẹ lórí ẹ̀ tó jẹ́ ẹgbà wá, tó jẹ́ àdáyanrí fún títóbi ànábì àti láti fi àná Muhammad bẹ̀lọ́n sallallahu alayhi wa sallam. Wa huwa hadithu Uthman ibn Anif, hadithu àfáwà kata ń pè ní Uthman ọmọ Anif radiyallahu ta'ala anhu, kọlọ̀ bá wa yọ́nú sí. Hina allama an-nabiyya sallallahu alayhi wa sallam, ànábì gangan ló kọ́ ládùúgbà yìí tá a fẹ́ kà yìí. Ànábì kọ́ ní bí ó ti lo ànábì tí ó fi béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run ó sì dá lóhùn. Kí làdúrà náà? Yẹn ni pé hadha du'a, àdúrà náà rèé o. Allahumma, ànábì kọ́ pé Allahumma inni as'aluka. Tó bá fẹ́ béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run, sọ fọ́lọ́run wípé Allahumma inni as'aluka wa atawajja'u ilayka bi nabiyyika Muhammadin nabiyyir rahama. Ẹgbẹ́ nasul hadith. Ànábì kọ́ àfáwà Uthman bun Hanif wípé, sọ wípé Allahumma inni as'aluka wa atawajja'u ilayka bi nabiyyika Muhammad rahmati sallallahu alayhi wa sallam. Ànábì ní ìrẹ Hanif, máa sọ fún Ọlọ́run pé ìrẹ Ọlọ́run o, Allahumma, mo pè wọ́n tí ń jẹ́ Ọlọ́run, inni as'aluka, èmi ń bẹ̀ ọ́ o, wa atawajja'u ilayka bi nabiyyika Muhammadin, mo sì ń fi ọlá ànábì rẹ bẹ̀ ọ́, Muhammadin tí ń jẹ́ Muhammad, nabiyyi rahama, ànábì tí ń jẹ́ ànábì aláàánú, ànábì oníkẹ́. Tún gbọ́ àdúrà yẹn lẹ́ẹ̀kan sí: Allahumma inni as'aluka wa atawajja'u ilayka binabiyyika Muhammadin nabiyyi rahama. Allahumma inni as'aluka wa atawajja'u ilayka binabiyyika Muhammadin nabiyyi rahama sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Anabi ní sọ fọ́lọ́run wípé inni as'aluka, èmi ń bẹ̀ ọ́, wa atawajjahu ilayka bi nabiyyika, mo sì ń fi ànábì rẹ dájú kọ́ ọ́, mo ń fi ànábì rẹ bẹ̀ ọ́, ànábì Muhammad, mo fi ń bẹ̀ ọ́, nàbí rahama, ànábì aláàánú. Bó láti lè rí àdísù yìí kà? Rawahu Tirmidhi, àfáàwá Tirmidhi ló gba àdísù náà wá. Tá a bá wo rọ́kímù àdísù yẹn tí ń jẹ́ number of hadith, ó ń jẹ́ hadith 3578. Wa qala hasanun sahihun. Àfáà dẹ̀ sọ fún wa pé àdísù yìí o, àdísù tó dáa ni tó sì lálàáfíà. Táàrà fáà kan tó sọ wípé àdísù yẹn ò lálàáfíà nínú àwọn afọ́nṣún náà tí wọ́n ń takò káfọlá ní Muhammad tọrọ sallallahu alayhi wa sallam. Lórí ọ̀rọ̀ àdísù yìí, yakulu ìmáàmù an-Nawawi, ìmáàmù Nawawi náà wá dá sí àwọn àfáà súnnà nù. Ìmáàmù Nawawi rahimahullah, kọlọ̀ bá wa kẹ́ wọn, àwọn náà dá sí fi mawridi hadithi an adabi siyarati qabri nabi, nígbà táwọn ń ṣàlàyé fún wa ẹ̀kọ́ bá a ṣe ń bẹ sàárè ànábì wò. Ìmáàmù Nawawi ń ṣàlàyé ẹ̀kọ́ téèyàn lè lò níbi sàárè ànábì tọ́lọ́run ó fi tètè gbàdúrà rẹ̀. Ó ní thumma yarji'u ila mawqifihi al-awwal. Ó lẹ́ni tó bá fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀ níbi sàárè ànábì, tó fẹ́ fọlá ànábì gbà nǹkan, kẹ́ni yẹn padà lọ síbi ibi àyè tó ti kọ́kọ́ kúrò tẹ́lẹ̀tẹ́lẹ̀, kibalata wajhi rasulillah, kó wá dájú kọ sàárè ànábì Muhammad gangan. Fayatawassalu bihi fi haqqi nafsi, kó wá máa fi ànábì ṣàkàsọ̀sọ́ lọ́hùn fi haqqi nafsi, kó máa fi béèrè nǹkan tó fẹ́. Fayatawassalu bihi, kó fọlá ànábì tọrọ ń bẹ̀, fi haqqi nafsi, lórí bá ànábì ṣe tó àti lórí tóun náà ń fẹ́. Wa yatashaffa'u bihi ila rabbihi, kó sì máa fi ànábì bẹ Ọlọ́run bẹ̀ subhanahu wa ta'ala, mímọ́ rẹ̀ àti gíga ọlá rẹ̀. Ìmáàmù Nawawi ló sọ eléyìí. Bóyá àfa àti bí wọn, mo ti sọ rí pé àfa yẹn iṣẹ́ orin ló yẹ kó máa ṣe, kìí ṣe iṣẹ́ àfa. Èèyàn lè máa kọrin kó máa jégbò torí kò mọ tá ń pè ní Islam. Ó kàn ń da Islam rú ni. Ó lóun ń gbélé Haúsá, yóò sì máa bàbà rẹ̀ bíi pé kò sẹ́nìkan tó tún lẹ́kọ̀ọ́ láyé bí Haúsá. Ìbàjẹ́ tó sì ń bẹ lára Haúsá, inna lillahi wa inna ilayhi raji'un. Ibi tó ti lè ká, ó ní tíra al-Azkar ti Ìmáàmù Nawawi, kó lọ wọnú page 205, yóò bá ọ̀rọ̀ yìí ń bẹ̀ pé Ìmáàmù Nawawi sọ bẹ́ẹ̀. Ìmáàmù Nawawi afáàsúnnà ni, rahimahullahu ta'ala. Wa yaqulu al-Kamal al-Hammam rahimahullah, àfáà tá ń pè ní al-Kamal ibn al-Hammam, àwọn náà dá sí. Wọ́n ní bẹ́ẹ̀ bá débi sàárẹ̀ ànábì, ó lè fọlá ànábì tọrọ. Yas'alullaha ta'ala hajatahu, kéèyàn béèrè bùkátà tí ń fẹ́ gbọ́ ni, kó máa béèrè lọ́dọ̀ Ọlọ́run. Mutawassilan ilallahi, kó wá máa fi ṣe àkàsọ̀ sọ́dọ̀ Ọlọ́run, bí àtìrà nabiyyihi alayhi salam, pẹ̀lú àyè tá ànábì ń bẹ ni pé Ọlọ́run ò wọlá àyè ànábì yìí, wọlá ànábì yìí, kó o sì wọlá àyè rẹ̀. Pé ó lẹ́tọ̀ọ́ kéèyàn fọlá ànábì tọrọ. Kó lọ́ọ́ kà á nínú tíra tá à ń pè ní Fatihul Qadir, volume 3, page 181. Àfáàsùn náà ni, kó lọ́ọ́ ka Fatihul Qadir. Fatihul Qadir tafsiri kan nínú àwọn àfáàní tó jáfa súnà, ẹni ó lọ́ọ́ ka mẹ́ alẹ́ ni tí ò mọ ànábì, báwo ló ṣe fẹ́ júwe Ìsìláàmù fáwọn èèyàn? Ẹni tí ò mọ títóbi ànábì, báwo ló ṣe fẹ́ mọ bí Ìsìláàmù ṣe tó pàápàá tí ó fi júwe fáwọn èèyàn? Yóò máa da ojú òpó rú ni. Tá a bá tún kúrò mẹ́ eléyìí, ẹni ó lọ katira yẹn, àfáà wa, tá a bá wo fi Hashiyatil Adawi nínú volume 1 page 5, àwọn náà jẹ́ kó yé wa ń bẹ̀ pé waja'alna minal muttaba'ina lahu fi aqwalihi wa af'alihi bí Muhammadin wa alihi wa sahbihi wa ataratihi. Wọ́n gbà pé èèyàn lè fọlá àná Muhammad tọrọ. Ìyẹn ni pé waja'alna, àwọn sọ pé èèyàn mọ ọbẹ̀ lọ́hùn pé Ọlọ́run ò jẹ́ káwa náà wà minal muttaba'ina lahu, nínú àwọn tí wọ́n máa tẹ̀lé àná Muhammad, fi aqwalihi, níbi àwọn ọ̀rọ̀ tá nẹ́bí bá ń sọ, wa af'alihi, àtàwọn àwà tá nẹ́bí bá ń wù, bí Muhammadin, kó wọlá nẹ́bí fúnra rẹ̀, wa alihi wa sahbihi, àtàwọn ará ilé ẹ̀.
àtàwọn àṣàbà rẹ̀ àtàwọn àtìrà rẹ̀. Àmín. Ó wà nù tíra wọn bẹ̀. Wa yaqulu al-Bahuti rahimahullah, àfáwọ̀ al-Bahuti àwọn náà dá sí, a ṣe ń bọ̀ wá mú àyà Kùránù wa o. Àfáwọ̀ al-Bahuti rahimahullah àwọn náà dá sí, wọ́n ní wala ba'sa bit-tawassuli bis-salihin, kò sí tó burú kéèyàn fi ọlá àwọn ẹni rẹ̀ bẹ́ lọ́hùn. Wa nassuhu, nassu tí wọ́n wé, mo fẹ́ kó tiẹ̀, yaani al-imam Ahmad, ọ̀rọ̀ yìí Imam Ahmad bin Hanbali ló sọ. Wọ́n ní fi mansiqihi alladhi katabahu lil-Marusi, nínú àdúrà kan táwọn náà kọ fún àfáwà al-Marusi, wọ́n kọ fún àfáwà al-Marusi annahu yatawassalu bin nabiyyi sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn àfáà tá à ń sọ yìí, kò sóní súnà tó tó wọn láyé nínú gbogbo àwọn tí wọ́n ń pera wọn lóní súnà. Ibn Taymiyyah ò tó wọn bí súnà, Ibn Taymiyyah kò tó wọn bí súnà. Ahmed ń jẹ́ kó yé wa wípé wọ́n kọ mọ́nsìkì yẹn fún àfáwà al-Marusi wípé annahu yatawassalu bin nabiyyi sallallahu alayhi wa sallam, pé ó lè èèyàn lè fi ọlá ànábì tọrọ fi du'ahi, níbi àdúrà rẹ̀ tí ó bá sọ fọ́lọ́. Wa jazama bihi fil Musta'ibi wa ghayrihi, wọ́n dẹ̀ kọ́, wọ́n fi rinlẹ̀ sínú Musta'ibi wọn àtàwọn míì nínú àwọn tíra. Ẹlẹjá lọ ka tíra tá ń pè ní Kashaful Kina, tíra àwọn àfa sunna ni. Tá a bá lọ ka volume 2 page 73, á bá ń bẹ̀. Wa ala kulli halin, lórí gbogbo òṣèṣì tí ìbá jẹ́, fal mas'alatu min masailil furu', káfọlá ànábì tọrọ nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ka ni, allati la tajuzu al-inkaru fiha, tí ò tọ́ sẹ́nìkan kó máa takò, wa ihdasu shiqaqi wan nisa, tàbí kẹ́niyẹn máa fi da àwùjọ rú, kó máa dá wàhálà kalẹ̀, kó máa fi create issue, kó máa fi dá nǹkan tí ò sí. Ṣèbí lánàá wọn lórí ò dáa ni, ńgbò yá ní ìsìn orí ti da, ìlú ní ò dáa, ńgbò báyà ẹ fi lùkùn. Wa hadha Ibn Taymiyyah rahimahullah, wọn láfa Ibn Taymiyyah ọlọ́mọba wa kẹwọn, wa huwa minal qa'ilina bi man'i at-tawassul bil jahi, àwọn làwọn jẹ́ ìkan nínú àwọn tí wọ́n sọ wípé kò lẹ́tọ̀ọ́ akọ̀ ká máa fọlá nẹ́bí tọrọ. Ibn Taymiyyah yẹn náà ni gbogbo wọn á gbé dání. Gbogbo àwọn àfáà tí wọ́n sì ṣáájú Ibn Taymiyyah ni wọ́n gbà pa àlè fọlá nẹ́bí tọrọ, wọ́n sì ń fọlá nẹ́bí tọrọ. Kódà nínú àwọn ọmọ kéwú Ibn Taymiyyah tí wọ́n bá Ibn Taymiyyah lọ lórí ẹ̀ ní Ibn Kathir wà rahimahullah, nínú wọn náà ni Imam Nawawi wà rahimahullah, tí wọ́n gbà náà. Wọ́n ní ọ̀rọ̀ yìí la yajuzu al-inkaru fiha wa ihdathu ash-shiqaq wan-nisa, kò lẹ́tọ̀ọ́ kéèyàn wá máa takò, kó wá máa fi dá wàhálà lẹ̀, kó máa fi dá àwùjọ rú. Wa hadha Ibn Taymiyyah rahimahullah wa huwa min al-qa'ilina bi man'i at-tawassul bil-jahi, òun ló wà nínú àwọn tí wọ́n dé tí wọ́n sọ yìí pé a lè fọlá nẹ́bì tọrọ. Òun kọ́ ṣáà nẹ́bì ní Ibn Taymiyyah ni, àbọ̀ Ọlọ́run rán Ibn Taymiyyah sí wa, ṣèbí èèyàn ní Ibn Taymiyyah bí àwa náà. Yakulu ma yuridu wa yakulu ma yasha wa yakulu ráyà, ó ń sọ làákàyè ẹ̀, àwọn èèyàn dẹ̀ sọ làákàyè ẹ̀ dẹ̀ sí. Ẹ wá wo iye ìdájọ́ pààyàn tí Ibn Taymiyyah kọ sínú tírà tó lé ní 400, àwọn èèyàn dẹ̀ ń gbà wọlé, wọ́n sì fi ń pààyàn. Wọ́n dẹ̀ sọ Ibn Taymiyyah dà nẹ́bì, wọ́n gba ìjà nẹ́bì kúrò lọ́wọ́ àná Muhammad, wọ́n gbé lé Ibn Taymiyyah lọ́wọ́ rahimahumullahu ta'ala. Yakul, Ibn Taymiyyah ló sọ wípé wa in kana fil ulama'i man sawwagahu, bó tiẹ̀ já sí pé a rí nínú àwọn àfáà àwọn tí wọ́n gbà á wọlé pé a lè máa lò bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ o, ó ní faqad thabita min ghairi wahidin, ó ti fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ ẹlòmíín náà tí èé ṣàfẹ́ yọ ọ̀kan minal ulama'i, nínú àwọn àfáà mi, annahu naha anhu, pé òun kọ́ ọ́, àwọn àfáà kan kọ́ ọ́ pé a lè a gbọ́dọ̀ fọlá nẹ́bì tọrọ. Ibn Taymiyyah àtàwọn àfáà kan. Ibn Taymiyyah ní fatakuna mas'alatu nisa, eléyìí ó ń túmọ̀ sí pé mas'alatu nisa ọ̀rọ̀ tó ní fàǹfà lórí ni. Ó ní fayuraddu ma tanasa'u fihi ila Allah, ó láwọn èèyàn lè dá tí wọ́n bá ń ṣe fàǹfà lé lórí ni kán dá padà sọ́dọ̀ Ọlọ́run, padà sọ́dọ̀ ànẹ́bì. Wa yubdi kullu wahidin hujjatahu, kó ní kálukú sì mú ẹ̀rí rẹ̀ wá. Kama fi sa'iri masaili nisa, bó ṣe wà nínú àwọn ojúpọ̀nà míì tó já sí pé fàǹfà ń bẹ lórí ẹ̀ tá a máa ń rán. Ó ní wa laysa hadha min masail al-uqubat Bí ijma'il muslimin, àfọlá ànábì tọrọ, àfọlá ànábì tọrọ, ó ní kò sí nínú ojú ọ̀nà tá a sọ pé bí èèyàn bá fọlá ànábì tọrọ, ìyà kan ń bẹ tọ́lọ́run ó fi jẹ, àbí ìyà kan ò sí tí ó jẹ. Ó ní báyìí al-mu'aqibu ala dhalika mu'taddin, ẹni tán lè fìyà jẹ, al-mu'aqibu ala dhalika, ẹni tá a lè fìyà jẹ lórí àlìfọlá ànábì tọrọ, àlìfọlá ànábì tọrọ, mu'tadun jahilun, òun náà ni alájàngbìlà, aláìmọ̀kan, alábòsí. Ilé yìí ń bẹ́nu Majmu'ul Fatawa tí Ibn Taymiyyah rahimahullah. Tá a bá lọ ka volume 1, kò ní ìdíkẹ́ máa sọ péjì fẹ́lómi, torí pẹ́lómi náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kò ní tó fẹ́ kọjá akákan tí ẹ̀kan máa fi da àwùjọ rú. Ká wá lọ sínú alukur'an, ìpè ìjẹ́ alukur'an ó fara mọ́ pa àlèfọ́lá nàbì Muhammad tọrọ sallallahu alayhi wa sallam. So kọ́lọ̀ sí wọlá nàbì Muhammad kó gbàdúrà kó wa wa, kó sì má dá wa dára wa, kó ṣíjú àánú wa, kó ràn wá lọ́wọ́. Naam, ká wá padà sọ́dọ̀ àwọn àfáà pé ìjẹ́ Ọlọ́run gan gbà pa lè fi ọlá nàbì Muhammad tọrọ. Ẹ jẹ́ á lọ sínú alukur'an. Ẹ rí i pé tá a bá lọ ka alukur'an, àyà kan bẹ nínú suratul Ahzab, àyà yẹn bíi àyà 40 something ni àyà náà wà tọ́lọ́wọ́n bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Mo fẹ́ wo àyà yẹn ni. Ok, suratul Nisa àyà 64. Ẹ dákun, ẹ jẹ́ káwa náà jọ kájọ yẹ àyà yẹn wò. Ìjà àlèfọ́lá nẹ́bì tọrọ nínú alukur'an, suratul Nisa ṣá lè fi ọlá nàbì Muhammad tọrọ? Kájọ yẹ Kùránì wò fún, torí pé Ọlọ́run ọba màmá ó bá wa sọ̀rọ̀ ńbẹ̀, ó sì sọ̀rọ̀ ànábì, ó jẹ́ àmọ́ bá ànábì ṣe tó. Naam, naam, Ọlọ́run sọ fún wa nínú àyà yìí, Suratul Nisa 64, Suratul Nisa 64. Naam, alhamdulillah. Ọlọ́run ọba ń sọ ń bẹ̀ ní al-Qur'an, a'udhu billahi minash shaitanir rajim. Ó ní walaw annahum idh zalamu ja'uka fastaghfaru lidhunub fastaghfarullaha wastaghfir lahum ar-rasul wastaghfar lahum ar-rasul lawajadu Allaha tawwaban Rahima. Ibi ìlọlọ́wọ́n ọba ti jẹ́ àmà wípé a lè fi ọlá ànábì tọrọ. That is Quran Suratul Nisa aya 64. Ọlọ́ni wa ma arsalnaka min rasulin, àwa ò tí ì ránṣẹ́ òjíṣẹ́ kan nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run, illa liyuta'a, bí kì í ṣe pé ara ànábì yẹn káwọn èèyàn lè máa tẹ̀lé, kì í ṣe pé kọ́ máa tẹ̀lé ẹlòmíì, bí idhnillah, pẹ̀lú iṣẹ́ tọ́lọ́run bá fi rán, ó sì jẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run wá ní walaw annahum idh zalamu, tó bá já sí pé àwọn ọmọ lẹ́yìn rẹ̀ ńgbà tí wọ́n bá ṣàbòsí ara wọn, zalamu anfusahum ja'uka, wọ́n wá bá wa ànábì, fastaghfarullaha, tí wọ́n wá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, wastaghfara lahumur Rasul, tí wà ànábì náà tọrọ àforíjì fún wọn, lawajadullaha tawwaba Rahima, wọ́n ò rí pé Ọlọ́run bó máa foríjì àwọn. Ká sì má gbàgbé àyà kan ní Al-Qur'an o. Ó ní Ọlọ́run sọ fún ànábì pé mi ò ní jẹ àwọn èèyàn rẹ níyà lódiwọ̀n tó bá wà láàrin wọn àti lódiwọ̀n tó bá sí láàrin wọn mọ́. Ẹ gbọ́ àyà yẹn. Ma kana Allahu liyu'adhibahum wa anta fihim, èmi Ọlọ́run ò ní jẹ wọ́n níyà lódiwọ̀n tó bá ń bẹ láàrin wọn. Wa ma kana Allahu liyu'adhibahum wa hum mustaghfirun, lódiwọ̀n tó bá ń tọrọ àforíjì wọn ní jìyà, mi ò ní jẹ wọ́n níyà. Ẹ wo bọ́lá ànábì ṣe tó, torí pé àjọ ọmọlẹ́yìn ànábì ni. Lódiwọ̀n tó bá ń bẹ láàrin wọn, tó bá tún sí láàrin wọn, tó bá yìí tó ń tọrọ àforíjì, èmi Ọlọ́run mi ò ní fìyà jẹ wọn. Kọ́lọ̀ ń dákun mọ́ fìyà jẹ wá. Áyà yìí, ẹ já wa gbọ́ nǹkan tí àwọn àfáà.
Ó ń tafsiri sọ fún wa, wọ́n ní fal àyà ṣe rí àyà tá a kà yìí. Mo kọ́kọ́ fẹ́ mú àwọn ìbáratù kan wá. Afáwa Ibn Kathir rahimahullahu ta'ala, nínú tafsiri wọn, nígbà tí wọ́n débi ọ̀rọ̀ yìí tá a fẹ́ kà yìí, wọ́n ní walau annahum idh zalamu anfusahum, tọ́lọ̀ ní tó bá yẹ pé ńgbà táwọn èèyàn bá ṣàbòsí ara wọn ni, ja'uka, wọ́n wà bá wà nẹ́bí, fastaghfaru, wọ́n wọ̀ fastaghfarullaha, wọ́n wà tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, ìwọ náà ó sì tọrọ àforíjì fún wọn. Ẹ wá gbọ́ ní táfà sọ. Ibn Kathir ní dhakara jama'atun min umu Sheikh Abu Mansur as-Sibaghi fi kitabihi ash-Shamil al-Hikaya al-Mashhura anil Atabi. Orúkọ tíra yẹn tí Ibn Kathir kóòtì nìyẹn. Ibn Kathir ní dhakara jama'atun minhum, ọ̀pọ̀ àwọn àfáà ni wọ́n sọ fáwa. Dhakara jama'atun, àwọn jàmáà tí wọ́n pọ̀ nínú àwọn onímọ̀ sọ fún wa. Nínú àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí fún wa ni Sheikh Abu Mansur as-Sibagh, nínú tírà tí wọ́n pè ní Ash-Shamilu al-Hikaya al-Mashhura anil Atabi. Qal, wọ́n wá sọ fún wa wípé àfáà yìí ní kuntu jalisan inda qabri nabiyyi sallallahu alayhi wa sallam. Àfáà ní mo jókòó sétí sàárè àná Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní fajaha arabiyyun, ní lárúbáwá kan bá dé. Faqal, ló bá sọ yìí pé assalamu alayka ya rasulallah, aláàfíà Ọlọ́run kó máa bá wo òjíṣẹ́ Ọlọ́run. Ó sálámà sáà nẹ́bì. Ó ní sami'tu Allaha, ó ní mo gbọ́ tọ́lọ́run sọ wípé nínú al-Qur'an pé walaw annahum, lẹ́yìn tá nẹ́bì ti kú ni ó, law annahum idh zalamu, táwọn èèyàn bá ṣàbòsí ara wọn, ja'uka fastaghfaru, tí wọ́n bá wá bá tọ́ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, wastaghfara lahumur rasul, tá nẹ́bì náà sì yọ́nú sí wọn, lawajadullaha tawwaba Rahima, wọ́n bá Ọlọ́run pọ́lọ́run ó bá ìgbàtúbà wọn, yóò sì yọ́nú sáwọn. Ó ní wa qad jitu mustaghfiran li dhanbi, èmi ti dé o, mo wá tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ mi, mustashfi ambika, mo sì ń fi ẹ̀bẹ̀ Ọlọ́run, mustashfi ambika ila rabbi, mo ń fi ẹ̀bẹ̀ Ọlọ́run ọba mi ní o, mo ń fọlá rẹ bẹ̀ ọba mi ní o. Àfáà yìí wọ́n ní thumma anshada yaqul, ló wá bẹ̀rẹ̀ sí ní kún orin. Ó wá ní ya khayra man dufinat bilqa'i azamahu fataba min tibi innal qa'a wal aqmi nafsil fida'u liqabrin anta sakinuhu fihi al-ifafu wa fihi al-judu wal karami. Àfáà ní ya khayra man dufinat, ìwọ tó lóore jù nínú ẹni tí wọ́n sin, bilqa'i, sí àyè táwa yìí, àzọ́mù, ẹni tó tóbi jù mẹ́tẹ́ nìkan ò tó, fàtọ́bà mi tí ibi hinna, tó yẹ pé dídá ànẹ́bì yẹn náà ló ń ran gbogbo àwọn tó kù tí ò sẹ́ni tó láàrin òràn. Àfáà yìí kùnrin yẹn bẹ́ẹ̀. Wọ́n ní thumma nsarafa al-arabiyyu, wọ́n láfàá yìí wá pẹ̀yìn dà ló bá lọ. Àfáà wa tí Ibnu Kathiri ń kóòtì yìí tó jẹ́ Abu Mansur Sibaghi, àfáà yẹn òun wà nídìí sàárẹ̀ ànẹ́bì. Àfáà ní fagalabatini àìní, fagalabatini àìní, lórun bá gbé mi lọ nídìí sàárẹ̀ ànẹ́bì. Ó ní fara'aytu nabiyya sallallahu alayhi wa sallam fi nawm, ni mo bá rí ànẹ́bì lójú oorun tí mo sùn ní. Faqal, lànàbì bá sọ pé alhiki bil arabiyyi, bá mi sáré tẹ̀lé lárúbáwá ni, fabashirihu anna Allaha qad ghafara lahu, bá mi lọ sọ fún pọ́lọ́n ti foríjì. Sallallahu alayhi wa sallam. Àwọn tí wọ́n dá nẹ́bì mọ̀nú. Oorun gbé àfáà wa lọ. Àfáà tí Ibn Kathiri ń quote, Sheikh Abu Mansur Sibaghi. Ibn Kathir sọ pé àwọn táwọn gbọ́rọ̀ rí lẹ́nu wọn jama'atun, wọ́n pọ̀. Ó wà ní minhum Sheikh Abu Mansur As-Sibaghi, ó sì sọnù tíra tó wà. Olóorun gbé àfáà Mansur Sibaghi lọ, ó dẹ̀ rí ànábì ń di níbi sàárè yẹn. Ànábì dẹ̀ ń sọ fún pé alhik bil arabiyyi, bá mi tẹ̀lé lárúbáwá ni, fabashirihu, bá mi lọ fún ní o, anna Allaha qad ghafara lahu, bọ́lọ̀ ti foríjì. Sallallahu alayhi wa sallam. Eléyìí tá a sọ yìí, ó wà nù tafsiri Ibn Kathir. Téèyàn bá lọ ka volume 1 page 64, ń bẹ́ẹ̀ ṣáwọn àfáà díjú ni, Ṣé wọ́n rí ni? Ṣàfọ́ lójú ni? Tó yẹ pé gbogbo nǹkan tó bá dá lára ànẹ́bì là ń bọ́ aṣọ kúrò lára ànẹ́bì láti já ànẹ́bì sí òhò, sallallahu alayhi wa sallam. Tafsiri Ibn Kathir láti rí yẹn. Wa kadhalika jaha fi tafsiri al-Qurtubi, bẹ́ẹ̀ náà ló tún wà nù tafsiri al-Qurtubi ma nassuhu, léyìí tí akóòtì yẹn náà báyìí wípé ó ní walaw annahum idh zalamu anfusahum, tó bá jásí pé ńgbà táwọn èèyàn bá ṣàbòsí ara wọn ni, ja'uka, wọ́n wà bá wà nẹ́bì. Àfa Qurtubi wá ní rọwà Abu Salih ana Aliyi, rọwà Abu Salih, Abu Salih yìí gbọ́ gba ọ̀rọ̀ yìí lọ́dọ̀ Ali, qal, wọ́n ní qaddama alayna a'rabiyyun ba'dama dafanna Rasulallahi sallallahu alayhi wa sallam bi thalathati ayyami. Wọ́n ní Lárúbáwá kan dé bá wa lẹ́yìn ọjọ́ kẹta tí wọ́n tá a ti sìnkú ànẹ́bì tán ní Lárúbáwá náà dé. Torí nígbà táwọn èèyàn ń gbọ́ káàkiri gbà ànẹ́bì ti kú, ànẹ́bì ti kú, gbogbo èèyàn ló fẹ́ wá jọ láàlùbáríkà náà Muhammad. Wọ́n nígbà tí Lárúbáwá yìí dé lẹ́yìn ọjọ́ kẹta tá ànẹ́bì kú, farama bi nafsihi ala qabri rasulillah sallallahu alayhi wa sallam, ló bá júra rẹ̀ sínú sàárẹ̀ ànẹ́bì, júra ẹ̀ lé sàárẹ̀ ànẹ́bì lórí. Wàhátha ala ra'sihi turab, ló bá mú yẹ̀pẹ̀ ló ń dà lórí, ló ń dà lórí ara ẹ̀, min turabi, níbi yẹ̀pẹ̀ sàárẹ̀ ànẹ́bì yẹn ló ń yíra mọ́, ló júra ẹ̀ gbálẹ̀ ńbẹ̀, ló ń kú yẹ̀kẹ́ kúrí. Faqala, lárákùnrin ìbá sọ yìí pé ya Rasulallah, ìrẹ òjíṣẹ́ Ọlọ́run, fasami'na qawlaka, a agbọ́rọ̀ tó bá wa sọ, wa wa'ayta anillah, gbogbo ọ̀rọ̀ tó gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, fa wa'ayna minka, àwa náà gbọ́ lọ́dọ̀ rẹ̀, gbogbo ohun tó gbọ́ lọ́dọ̀ Ọlọ́run làwa náà gbà lọ́dọ̀ ẹ̀. Wa kana fima anzalallahu alayk, nínú ntọ́lọ́wọ́n bá mi sọ̀kalẹ̀ fún ọ, òun náà ní pé Ọlọ́run sọ yìí pé walau annahum idh zalamu anfusahum, pé ńgbà táwọn èèyàn bá ṣàbòsí ara wọn, ja'uka, wọn wà bá wà nẹ́bì, fastaghfirullaha, wọ́n tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, wastaghfara lahumur Rasul, tánàbì náà bá sì tọrọ àforíjì tó yọ́nú sí wọn, lawajadullaha tawwaba Rahima, wọ́n bá Ọlọ́run lọ́ba tí ó gba àforíjì wọn tí ó yọ́nú sí wọn. Àfa wa ń sọ fún ànẹ́bì nínú sàárẹ̀ ànẹ́bì pé qad zalamtu nafsi, èmi ti ṣàbòsí ara mi o, wajituka tastaghfiru li, mo ti dé kó foríjì mi, mo dé yọ́nú sí mi. Wọ́n ní fanudi minal qabr, ohun kan dẹ̀ jáde láti inú sàárẹ̀ ànábì pé annahu qad gufira laka, wọ́n ti foríjì ọ́. Ohun jáde láti inú sàárẹ̀ ànábì mọ́ pé annahu qad gufira laka, ànábì ti foríjì ọ́, Ọlọ́run ti foríjì ọ́. Eléyìí náà ó ń bẹnu Tafsir al-Qurtubi, tá a bá lọ wo volume 5, ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí ló dé tá a fẹ́ rin ànábì ní òhò lójú ayé látara àkórìíra ànábì, látara ìfẹ́ràn ànábì, látara ìdá ànábì Muhammad sallallahu alayhi wa sallam? Fal ayatu, ayata kàyí, dalilun ala jawazi tawassul, ó ń sọ di ẹ̀tọ́ fún wa pé a lè fọlá ànábì ṣàkàsọ̀, wal istishfa, a sì lè fọlá ànábì bẹ́lọ́hún sallallahu alayhi wa sallam, fi sa'iril ahwal, ní gbogbo òṣèṣì tá a bá bára wa, li'annahu fi qabrihi ash-sharifun, torí pé nínú sàárì ànábì abiyì níbẹ̀, ọlọ́lá níbẹ̀, hayyun, abẹ̀mí níbẹ̀, yursak, tí wọ́n ń fáwọn náà ní jíjẹ àti mímu. Ó lè takò ṣùgbọ́n ló sọ fún wa pé wala tahsabanna alladhina qutilu fi sabilillahi amwatan bal ahyahu inda rabbihim yursakun. Ẹ má máa rò pé àwọn tí wọ́n kú sójú ọ̀nà Ọlọ́run, ẹ má máa rò pé wọ́n ti kú. Ahyahun, wọ́n ń ṣẹ̀mí lọ́dọ̀ ọba wọn, yursakuna, tọ́lọ́run fún wọn lóúnjẹ tó ń fún wọn ní mímu. Ká má wàá sọ àná Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Tu'radu alayhi a'malu ummati, tu'radu alayhi a'malu ummati, wọ́n ní wọ́n báwọn ọjọ́ rẹ̀ ti ń ṣe, wọ́n fi ń hàn wọ́n. Fayad'u lahum wa yastaghfir, òun náà máa ń tọrọ àforíjì fún wọn. Ọlọ́run bá ń foríjì wọn, Ọlọ́run bá ń yọ́nú sí wọn. Tí ò bá síbẹ̀, kò yẹ kí gbogbo wa ti parẹ́ ni. Wa yulhiq bí fi jawasi tawassul, eléyìí ó lẹ́tọ̀ọ́ ká fọlá ànábì tọrọ. Kullu ma tathbutu lahu hadhihi al-masiyya kashuhada, bẹ́ẹ̀ náà làwọn ṣúwàdá ò nìyẹn, wal ulama al-amilin, àwọn àfáà tí wọ́n ríṣẹ́ ṣe láyé, wal awliyahi al-muttaqin, àwọn ẹni Ọlọ́run tí wọ́n súnmọ́ Ọlọ́run, wa nahwahu, wallahu a'lam.
Gbogbo wọn náà ni wọ́n lẹ́tọ̀ọ́ àlè fọlá wọn tọrọ. Wa hadha qad rawa hadhihi al-qissa ghayru man mada min al-a'imma. So ìtàn yìí, àwọn èèyàn ti gbà wá yàtọ̀ sáwọn tá a kà sókè yìí. Àwọn tí wọ́n tún gba ìtàn yìí wá, al-Imam Nawawi gbà wá nínú Kitab al-Hidah. Imam Nawawi wọ́n gba ìtàn yìí wá, wọ́n sọ sínú al-Hidah. Ibn Qudama náà gba ìtàn yìí wá nínú tírà àwọn tí wọ́n ń pè ní al-Mughni. Bẹ́ẹ̀ náà Abul Faraj Ibn Qudama nínú tírà àwọn tí wọ́n pè ní Kitabu Sharh al-Kabir, àwọn náà gba ìtàn yìí wá. Wa Sheikh Mansur al-Bahuti fi kitabi al-Ma'ruf bí Kashaf al-Qina, wọ́n gbà tàn yìí wá mẹ́. Min ashuri kutubil madhhabi al-Hanbali, nínú àwọn tírà tó sì gbajúmọ̀ jù nínú madhhabi àwọn ànábìlà ni. Walam yadhkur wahidun minhum, ààrẹ nìkan nínú wọn kó sọ wípé anna hadha al-amala ishraku billah, pé ní tí wọ́n ń ṣe yìí kan sọ pé wọ́n ṣẹbọ sọ́lọ̀ ni, táà pé wọ́n ti ṣe orogún pẹ̀lú Ọlọ́run, ṣé wọ́n pa nẹ́bì lọ́lọ́ ni? Fayakunu iqraran minhum, ṣe ni wọ́n ń fẹsẹ̀ ẹ̀rin lẹ̀ bí tawassul, pé wọ́n lè fọlá nẹ́bì tọrọ. Wọ́n ní thumma ba'da hadha, lẹ́yìn àwọn àfáà yìí, ya'ti al-mubtada'a al-maraqin, làwọn aládàádálẹ̀ tí wọ́n ń pera wọn lóní súnnà làwọn náà wá dé. Yunkiruna wa yukaffiruna al-mutawassilin, wọ́n bẹ̀rẹ̀ sí ní takò àwọn tó ń fọlá nẹ́bì tọrọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè wọ́n ní káfìrí nínú àwọn mùsùlùmí. Wa yarmunahum bi a'zami tuhumi, wọ́n bẹ̀rẹ̀ sí ní lẹ̀ wọ́n lọ́wọ́ kò tí ó dá. Wa yukhrijuhum min zumrati al-mu'minin, wọ́n ń yọ wọ́n kúrò nínú àwọn ẹni Ọlọ́run. Fa hasbunallahu wa ni'mal wakil, huwa maulana fa ni'mal mawla wa ni'man nasir, wa sallallahu ala sayyidina Muhammadin wa alihi wa sahbihi wa sallama tasliman kathira. Ọlọ́run wọlá nàbì Muhammad, jẹ́ kí tiwa ó dára o. Ibi tẹ́mi náà ó parí ẹ̀sùn ni o. Wọlá Muhammadu, jẹ́ kí tèmi ó dára. Wọlá Muhammadu, jẹ́ kí tèmi ó dára. Máma jẹ́ kí tèmi ó bàjẹ́ lọ́lá ànábì, lọ́lá Muhammadu, jẹ́ kí tàwa ó dára. Lọ́lá Muhammadu, jẹ́ kí tàwa ó dára. Lọ́lá Muhammadu, jẹ́ kí tàwa ó dára. Màmá jẹ́ tàwa ó bàjẹ́ lọ́lá Muhammad, lọ́lá Muhammadu, jẹ́ kí tàwa ó dára. Ọlọ́run dákun, má ṣe lé ìláwí mọ́ o, má sì ṣe láwí mọ́. Gbogbo àwọn tí wọ́n ń kọ́ ni pé àwọn lè máa lánàbí tọrọ, àwọn lè fọlá nàbí tọrọ, ẹ fi wọ́n lẹ̀. Àwọn lè fọlá nàbí tọrọ, àwọn lè fọlá, ẹ̀yin náà gbọ́. So ẹni tí ń sun rárá kò lè mọ iye ànábì. Kódà àwọn tí wọ́n kọjá lọ láwọn olórin káfíìrì gan, wọ́n mọ iye àná Muhammad, wọ́n mọ títóbi ẹ̀, wọ́n bàbá rẹ̀. So ẹni tó lànàbì jẹ gbèsè kú, ó ṣe fẹ́ fọlá ànábì tọrọ. Ẹni tó sọ pé ó ṣì ló pa ànábì, ó ṣe fẹ́ fọlá ànábì tọrọ. Ẹni tó lànàbì jẹ gbèsè kú, ó ṣe fẹ́ fọlá ànábì tọrọ. Ẹni tó lọ́ ànábì béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run lọ́wọ́ mú lọ́wọ́ mú tó yẹ́yẹ́ ànábì, tó sì ń sọ nǹkan tí ò ní túmọ̀ tó bá wá eléyìí náà ni. Ọlọ́run dákun, má jẹ́ ara padà sí ibú, àpadà sí ìgbà, àpadà sí ibú tí ó bá wa, tá a máa fi yẹ̀yẹ́ ànábì, tá a fi yẹpẹrẹ ànábì, tá a fi kéré ànábì, ọlọ́mọdé ó wọlé tọ̀ wá. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Ọlọ́run dákun, ṣàánú fún wa o, kò gbọ́rọ̀ wá sẹ́sọ, má jẹ́ kọ́rọ̀ wa dàrú lónìí, má jẹ́ ó dàrú lọ́la, má jẹ́ ó dàrú láéláé. Àtúnfàsìkò yìí sọ fẹ́yìn ọmọ ìyá wa, ẹ dákun, à ń rọ̀ yín, à ń bẹ̀ yín. In tansurullaha yansurukum, tẹ́ ẹ bá ń ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, àdéhùn yín lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó máa ràn yín náà lọ́wọ́. Kò sí iye kan tó kéré láti jẹ́ kí iṣẹ́ Ọlọ́run máa gbòòrò, kò sóye kan tó kéré. Kódà alal aqalli, Ọlọ́run kan jẹ́ oyè wa náà kan pé lè yunfik zu sa'atin min sa'atihi, àwọn tí wọ́n bá ní lọ́wọ́ tó bá pọ̀ kán náà bó ti pọ̀ tó. Wa man qudira alayhi rizquhu, àmẹ́ni títí ẹ̀ náà bá mọ níwọ̀n, falyunfik mimma atah, kó ná níwọ̀n bá bó ṣe mọ yẹn. Ìyẹn ń fi hàn pé kò sí excuse fẹ́ni títí ẹ kéré tó gbá owó ìdẹ́ kéré ń bá múlẹ̀ o, kò sáwàwí fún àwọn oníjẹ́ bẹ́ẹ̀, kò sì sáwàwí fẹ́ni tó ní tó pọ̀. Ọlọ́run fúnra ẹ̀ sọ ni, májẹ̀mú ni pé in tansurullaha, tẹ́ ẹ bá ń ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, yansurukum, yóò máa ràn yín lọ́wọ́. Ẹ dákun, ẹ bá wa dá sí ètò yìí púpọ̀, torí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run, àwọn kò dárò ràn wọ́n lọ́wọ́. Ká má ẹ̀ṣẹ̀ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run, tí wọ́n ń baṣẹ́ Ọlọ́run jẹ́, tí wọ́n ń daṣẹ́ Ọlọ́run rú, Ẹni tó ń fi orúkọ ànábì tajà, tó ń forúkọ ànábì ta ògùn, tó ń forúkọ ànábì polówó àjò, tóun náà fi ń ṣọṣẹ dúdú, tó ń ṣọṣẹ Ọ̀yọ́, tó ń ṣọṣẹ akínní kíní kọríkọ, tó sì fi ń tajà, tó ń forúkọ ànábì tajà, tó wá níwọ̀n lè fọlá ànábì tọrọ, àmọ́ ó lè fọlá ànábì tajà. Èèyàn ń fọlá ànábì polówó ọjà, ayé ń rà, àmọ́ wọn lè fọlá ànábì béèrè nǹkan lọ́dọ̀ ọba tó rán ànábì, tó gbé ànábì dìde, tó ṣàlẹ́ṣà. Ó mọ táwọn èèyàn ṣe fojú kéré ànábì ni. Wọ́n ní tó bá yẹ pọ́lọ́n bá sọ Kùránì kalẹ̀ fẹ́yàn kan tó tóbi nílùú Mọ́kà àbí Mẹ̀dínà, Ọlọ́run dẹ̀ rí pé ànábì ló tóbi lọ́dọ̀ tóun, ànábì ló tóbi. Bọ́lọ́n bá ti pàtàkì nǹkan, bí yẹn bá pàtàkì ẹ̀, ìbẹ̀rù Ọlọ́run ní bẹ lọ́kàn Olúwa rẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń fọlọ́wọ́ ọlá ànábì tọrọ, ìbẹ̀rù Ọlọ́run ní bẹ lọ́kàn wọn. So àmọ́ àwọn eléyìí ẹja fi wọ́n lẹ̀, bó ṣe yé wọn mẹ́nu. So bó ṣe yé wọn mẹ́nu, wọn dá nǹkan kan mọ̀ nípa Islam, wọn sì mà nẹ́bì. Nǹkan bá kàn dé mú kọ́kọ́rọ́ tó bá ṣi sí làákàyè wọn báyìí, ó tọ́ ta yúnyúnyúnyún, mọ́tò lọ ni. So ló fi já sí wípé ní gbogbo ohun táwọn àáfàá kan bá ti gbé wá, wọn kàn máa gba àwọn náà ní ṣe làákàyè sí. Ọlọ́run tó sì di wá, ó fẹ́ ká sí làákàyè. Ó ní àfàlà yatadabbaruna al-Qur'an, ṣáwọn èèyàn ò lè wòye sálùkùránì ni pé walau kana min inda ghayrillah, tó bá yẹ pọ́dọ̀ Ọlọ́run ló bá ti wá ni, lawajadu fihi ikhtilafan kathira, àwọn èèyàn ó ti rí àtakò oríṣiríṣi tí ó máa kẹsẹ̀ bẹsẹ̀ pẹ̀lú ra wọn. Ó tún níbì kan, afala yatadabbaruna al-Qur'an, ṣé ẹ lè wòye sí Qur'an ni, ama ala qulubin aqfaluha, tàbí wọ́n ti ti làákàyè yín lágàdàgodo. Tọ́lọ́mbá ní ká wòye sálù Qur'an, káwọn àáfàá má bàa ti làákàyè wa má gàdàgodo, báwo la ṣe wá ní wòye sọ́rọ̀ àwọn àáfàá kọ́mọ́ bá ti làákàyè wa má gàdàgodo? Ọlọ́run dákun, wọ́n jọ ti làákàyè wa má gàdàgodo. Ọba tí òjò ti tèmi, Ọlọ́run dákun, wọn ní rí ti láéláé, wọn ní rí tiwọ náà ti àpàdà sí igbó, àpàdà sí ìgbà òní bọ́ ọ. 2024 orí láàfi ṣe tí ó fi kanlẹ̀, a máa fi kọ́lé, a máa fi ralẹ̀, a máa fi ra mọ́tò, a máa fi bímọ, a máa fi lọ́wájú, a máa fi ga, a máa fi lókìkí, a máa fi ṣe rere, a máa fi ṣe nǹkan àdùnnú. A ní fi ṣe ìbànújẹ́ o, wọn ní fi jù wá sẹ́wọ̀n o, a ní fi dáràn o, a sì ní fi kọlù yàn, wọn ní fi wá ṣe sábàbí àìdá sínú ayé àwọn èèyàn. Àwa náà, Ọlọ́run ó fi wá lọ́kàn balẹ̀, a rí jẹ, a rí mu pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run bá wa ṣe. So ibi tí mo ti lọ ni pé in tansurullaha yansurukum, tẹ́ ẹ bá ràn Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run ó bá ràn yín lọ́wọ́. Salamu alaykum